Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣe dáadáa la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gbogbo wa náà là ń rí gbogbo awuyewuye tó ń lọ láìpẹ́ yìí tí àwọn Fúlàní tí wọ́n kóra wọn wọ ìpínlẹ̀ Kwara. Tírélà ni wọ́n fi kó wọn wọlé. Àwòrán náà lẹ́ ń rí yìí. Kí ni wọ́n wá ṣe o? Fún àǹfààní àwọn tó yẹ pé wọn ò tí ì gbọ́ bó ṣe ń lọ. Àwọn ará bíi wọ́n wọlé wá láti wá ṣe INEC registration kí wọ́n lè dìbò, ìdìbò tó ń bọ̀ láìpẹ́ yìí. Ṣé ti rí bó ṣe ń lọ báyìí? Lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n ni wọ́n kóra wọn wọlé o. Eléyìí fi hàn wípé àwọn ará bíi wọ́n ti ṣetán. In fact, wọ́n ti pinnu àti gba ìjọba. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ dákẹ́ tẹ̀ tí wọ́n ń wò wípé kò sí wàhálà, àwa ni àwa ń bẹ̀, kò sí wàhálà, àwa lọmọ ìlú. Tẹ́ bá rántí, ní ìpínlẹ̀ Kwara kan náà, òun ni wọ́n ń pa àwọn èèyàn ń pakúpa. Àṣé ìdí rèé, wọ́n ti mọ̀ wípé táwọn bá ti pa gbogbo àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ tán, ẹ̀hẹ́n, àwọn làwọn máa gba ìjọba ní gbogbo agbègbè yẹn. Kò yé yín? Ìdí tí wọ́n fi rán wọn wá bóyá ẹ lọ pa wọ́n dànù, a fẹ́ anybody tó máa dìbò against wa. Ṣé ti rí pé wàhálà ti wà báyìí? Ìwọ tó yìí ń pariwo wọ́n Nàìjíríà, ṣé ó ti ojú ẹ ti wá já báyìí? Ṣojú gbogbo yín ti wá já báyìí? Àṣé àṣírí ńlá ló tú yìí o. Àwọn ará bíi wọ́n ti rí i pé ìdìbò tó ń bọ̀ yìí, àwọn fẹ́ kí èèyàn tí wọ́n wà níbẹ̀. So nǹkan tó ń try àti ṣe ń sìn ni pé kán pa gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n máa go against wọn. Ní ìpínlẹ̀ Kwara kan náà tí wọ́n ń pa àwọn èèyàn ń pakúpa, tí wọ́n ń gba ẹ̀mí àwọn èèyàn, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pa àgbà. Láìpẹ́ kọ́ ni gómìnà ìpínlẹ̀ Kwara tó ti iléèwé bíi 45 schools. Ó ní wọ́n tì í pa pé ẹ gbọ́dọ̀ lọ sí iléèwé, ẹ má jáde nítorí àwọn agbésùnmọ̀mí. Kò yé yín? Nítorí àwọn agbésùnmọ̀mí wọ́n ti school pa. Àwọn sójà máa wọnú igbó kí wọ́n lọ rescue àwọn èèyàn. Wọ́n jí àwọn èèyàn bíi 30 gbé. Àwọn sójà máa rescue bíi méjì. At the end of the day, àwọn yòókù ń bọ̀ lọ́wọ́ wà. Wọ́n á rescue méjì. Àwọn agbésùnmọ̀mí yìí, a ní rí pé káwọn sójà mú wọn. Ṣùgbọ́n máa láwọn ti gba èèyàn méjì lọ́wọ́ wọn. Ká tó wí ká tó fọ̀, wọ́n á láwọn ti gba mẹ́ta. Kò yé yín? At the end of the day, wọn ò máa rí àwọn ará bíi mú. Wọn ò rí àwọn ará bíi mú, wọ́n ń pọ̀ sí i. Ká máa dúpẹ́ lọ́wọ́ Chief of Defence Staff tuntun tó wọlé. Bàbá gan ò tẹ̀ tí bẹ̀rẹ̀ iṣẹ́, just order pé anybody, ẹ máa pa wọ́n dànù. Gbogbo àwọn tó ń pariwo pé àwọn fẹ́ ṣe negotiation wèrè, peace meeting, ó ti fún wọn l'order, ẹ pa gbogbo wọn dànù. In the first place, kí ni agbésùnmọ̀mí ń wá kiri? Tó máa ṣe meeting pẹ̀lú wọn tí ò bá jẹ́ wípé tí kò bá ń ṣe pé àwọn kọ̀ọ̀kan ni wọ́n wà ń díẹ̀. Àwọn kọ̀ọ̀kan, àwọn ni wọ́n wà ń díẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ti rí bó ṣe ń lọ? Now, àwọn ará bíi, wọ́n ti wọlé tán báyìí sí ìpínlẹ̀ Kwara. Àwòrán wọn lẹ̀ ń wò yìí. Ẹ rí bí wọ́n ṣe, wọ́n fi tírélà load wọn pé ẹ wo, ẹ máa wọlé bọ̀, ẹ máa dìbò lọ, ẹ máa dìbò lọ. A gbọ́dọ̀ gba ìlú yìí. Nǹkan tó ń try àti ṣe nìyẹn o. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn wò pé à kí ni registration of INEC, kí ló ń wá fún? Most of àwọn tẹ́ ń rí, wọn ò ní voters card bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Wọ́n fẹ́ wá fún wọn ní voters card by force. Wọn ò mind, wọ́n máa feed gbogbo wọn. Population ló ń wá. Wọ́n á máa fún wọn látàárọ̀, tọ̀sán, talẹ́. Bọ́n ṣe ń fún wọn lóúnjẹ yẹn, wọ́n máa ìbọn tí wọ́n máa lò láti ṣọṣẹ́. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá lọ ta fẹ́lẹ́fẹ́lẹ́, in fact, Iṣẹ́ tí wọ́n ń ṣe ń sìn nìyẹn. Ìdí tí wọ́n fi wọlé ayé àṣírí wọn ti tú báyìí. Wọ́n ti rí pé táwọn bá fi àwọn ọmọ Yorùbá yìí lẹ̀, wàhálà wọn lè lọ já sásán. Ṣùgbọ́n sì wọ́n fẹ́ fi tipá gba ìlú ni o. Ìdí rèé tí wọ́n fẹ́ ń pa ọmọdé àgbà. Ẹ rí pé àwọn èèyàn sá kúrò nínú ìlú wọn. Nínú àwọn videos yẹn tẹ́ ń rí, ẹ máa rí àwọn àdúgbò kan tó yẹ pé kò tiẹ̀ sí anybody ńbẹ̀. Everybody ti sá, ó ti sá fi ilé ẹ̀ lẹ̀. Wọ́n ti sá fi ilé àtọ̀nà lẹ̀. Nítorí wọ́n mọ̀ pé táwọn ará bí bá wà ńbẹ̀ yẹn, wọ́n máa fẹ́ dìbò. Ìdí rèé tí wọ́n ti ní pé kí wọ́n máa pa wọ́n. To the extent sójà, ọmọ Yorùbá sójà tó dé, tó wá fún holiday, tó harass bíi mélòó mẹ́ta nínú wọn, wọ́n pa dànù ni. Ṣé ẹ̀yin náà rí bó ṣe ń lọ? Wọ́n pa dànù. Kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti ń clear báyìí, àbí? Àwa tá à ń pariwo pé ẹ gbé fún olóyè Sunday Igboho, àwa tá à ń pariwo pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Nítorí pé àwa rí, a ti rí green light ni. A ti mọ ibi tí gbogbo ẹ̀ ń lọ. Lọ́wọ́ yìí, àwọn tí wọ́n fẹ́ dìbò, àwọn eléyìí wọ́n ò fẹ́ ṣe wàhálà. Ò ṣe fẹ́ dìbò ni, kò sí wàhálà. Nígbà tá a bá ti pa gbogbo yín dànù, a máa rí ẹni tó máa lè gbéra wá dìbò. Now wọ́n ti ṣíra wọn wọlé o. Àwọn lẹ̀ ń rí. Yes, wọ́n ti ṣíra wọn wọlé. Ṣé ẹ rí bí gbogbo wọn ṣe pọ̀? Àwọn eléyìí tó jẹ́ pé wọ́n lè fi dígò kọ hó. Wọ́n ní pé wọ́n fẹ́ wá register INEC. At the end of the day, àwọn ni wọ́n máa gbébọn lé lọ́wọ́. Ẹ máa pa wọ́n dànù nítorí pé a fẹ́ gba ìjọba. A fẹ́ gba gbogbo ìlú mọ́ wọn lọ́wọ́. Tá bá dẹ̀ ń pariwo, àwọn kan máa ní pé ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n Nàìjíríà, ó máa dà. Ojoojúmọ́ ni máa ń pariwo bọ̀bọ́ tó jáde yẹn, Isaac Fayose, tó ní pé kí olóyè Sunday Igboho sá kúrò nínú ìlú. So tá bá tẹ̀ ń wò lọ títí, ẹ máa rí pé most of àwọn people yìí, most of wọn, tẹ bá check bí wọ́n ṣe bí wọn, ẹ máa ti mọ̀ pé àwọn Fúlàní, wọ́n pẹ̀lú àwọn tí wọ́n bá ìyá wọn sùn. Bẹ́ẹ̀ ni, ìdí rèé tí wọ́n fi ń ronú bí Fúlàní. Èwo ni pé wọ́n pé Fúlàní, àwọn náà wọ́n ní àǹfààní láti gbé anywhere. Ó dẹ̀ pera ẹ lọ́mọ Yorùbá. In the first place, kò tiẹ̀ sẹ́ni tó ní kí Fúlàní má gbé. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Yorùbá, tó ń pa àwọn èèyàn pakúpa, ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣó yẹ kán tún wà láàárín ìlú pẹ̀lú àwọn ọmọ ìlú? Ìwọ wá jáde, ó ní pé irọ́, kí anybody má lé Fúlàní o, pé Sunday Igboho òun kọjá ààyè ẹ o. Ó dẹ̀ pera ẹ lọ́mọ Èkìtì. Ó máa ṣe o. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Lọ́wọ́ yìí bí gbogbo ẹ ṣe ń lọ, ó ti dojú ẹ̀ báyìí. Lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ni wọ́n fi trailer kó wọn wá. Kí náà wá ṣe? Wọ́n ní wọ́n wá fún INEC registration. Láti ṣe kíni? Láti gba ìlú mọ́ wọn lọ́wọ́. Ṣé pé àṣírí ti tú báyìí? So ìdí tẹ fi ń pa àwọn èèyàn lọ́tùn lósì rèé, kò sí wàhálà. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ náà o. Ẹni tó bá lámábọ̀là ní dé bá kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.